Ààrẹ Tinubu ti pàṣẹ ìgbésẹ̀ lọ rọ́kúnlé fún alákòóso Betta Edu. Ọ̀dọ́mọdé ọkùnrin tó dé láti òkè òkun ni àwọn ọlọ́pàá ti nà dé ilé ìwòsàn. Gbajúmọ̀ òṣèré tíátà Bàbá Ìjẹ̀ṣà ní àwọn ènìyàn tí ń ṣiyèméjì lórí òmìnira rẹ̀. Ọkọ àti ìyàwó kan ló ti di èrò àgọ́ ọlọ́pàá látàrí bí wọ́n ṣe gba ẹ̀mí lẹ́nu ẹnìkan. Ìbẹ̀rùbojo ló ti ń wáyé ní agbègbè Ìsẹ́yìn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn ilẹ̀ òkèèrè: ènìyàn 40 ló ti gbẹ́mìí mì níbi ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù ọkọ̀ epo lórílẹ̀‐èdè Liberia. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ló ti pàdánù sọ́wọ́ orílẹ̀‐èdè Guinea ṣáájú ìdíje AFCON. Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu ìgbésẹ̀ ìdádúró ojú ẹsẹ̀ fún alákòóso tó ń rí sí títàn ìṣẹ́ àti òṣì ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Betta Edu, gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Ajuri Ngelale ti ṣe kéde ìgbésẹ̀ náà nínú àtẹ̀jáde tó wáyé lọ́jọ́ Ajé òní pé ààrẹ Tinubu ti pàṣẹ fún àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn àjọ EFCC, láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà tó fi mọ́ gbogbo àwọn àjọ tó lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn sọ di mímọ̀ pé wọ́n ti pàṣẹ fún alákòóso Betta Edu láti yọ̀ǹda gbogbo ìwé ọwọ́ rẹ̀ tó ní ṣe pẹ̀lú ti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fún akọ̀wé àgbà iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ọmọ ènìyàn. Bákan náà kó fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà kí òtítọ́ lè fi ara hàn. Lákòótán, ààrẹ Bọ́lá Tinubu rọ ìgbìmọ̀ ìwádìí tí alákòóso ètò ọrọ̀ ajé àti alákòóso fún ètò ìṣúná àti ọ̀rọ̀ owó níná léwájú fún láti ṣe ojúṣe wọn lórí iṣẹ́ ìwádìí tí wọ́n gbé lé wọn lọ́wọ́. Ọ̀dọ́mọdé ọkùnrin ẹni ọdún 17 ní ẹni tó ṣẹ̀ darí dé láti òkè òkun, ìyẹn orílẹ̀-èdè USA, ni ó ti di èrò ilé ìwòsàn lẹ́yìn tí àwọn ẹ̀ṣọ́ ààbò ọlọ́pàá fi ayé ní lára ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún 2023 ní agbègbè Jọ̀gọ́, ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn olùgbé agbègbè náà ni wọ́n fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ọmọdékùnrin yìí ni àwọn ṣe bẹ́ẹ̀ ni àwọn rí nígbà tí àwọn kò mọ orúkọ rẹ̀, ẹni tó wá ṣe àbẹ̀wò sí ìyá àgbà rẹ̀ láti orílẹ̀-èdè US kí ó tó padà sí ọ̀hún. Nígbà tí ó ń lọ lásìkò ọdún náà ló pàdé àwọn ọlọ́pàá tí wọ́n sì ṣe bí ọṣẹ ṣe ń ṣe ojú níbi tí wọ́n ti gbá lójú léraléra lọ́jọ́ ọdún Kérésìmesì. Bákan náà ni àwọn aráàlú sọ di mímọ̀ pé àwọn kò ní dákẹ́ mọ́ lórí ọ̀rọ̀ náà. Ẹnìkan ó ṣojú mi kòró Ṣọlá Àjàyí sọ di mímọ̀ pé ọ̀dọ́mọdékùnrin náà pẹ̀lú ẹnìkan tọ́jọ́ wà lórí ọ̀kadà ni wọ́n fi orí kó ìyà lọ́wọ́ àwọn ọlọ́pàá tí wọ́n dá wọn dúró ní ìkóríta Jọ̀gọ́ Center, ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbajúgbajà òṣèré Ọlárẹ̀wájú James tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti gba òmìnira láti ọgbà àtúnwàṣe, ìyẹn ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi sí. Bàbá Ìjẹ̀ṣà ni wọ́n ti fi ẹ̀sùn ìbálòpọ̀ lọ́nà àìtọ́ pẹ̀lú ọmọdébìnrin kan kọ́ lọ́rùn lọ́jọ́ 14 oṣù kẹfà ọdún 2022, èyí tí wọ́n fi rán lọ sí ẹ̀wọ̀n ọdún 16 láti ọwọ́ adájọ́ Olúwatóyìn Táíwò tí ilé ẹjọ́ tó ń rí sí ìwà àìtọ́ tó wà Ní ìlú Ìkẹjà, ìpínlẹ̀ Èkó. Ṣáájú ni wọ́n ti fi ẹ̀sùn márùn-ún kan Bàbá Ìjẹ̀ṣà, èyí tí ìjìyà ẹ̀ṣẹ̀ wà fún lọ́kọ̀ọ̀kan lábẹ́ òfin. Ṣùgbọ́n láìpẹ́ ní fọ́nrán kan gba orí ẹ̀rọ ayélujára kan pé Bàbá Ìjẹ̀ṣà ló ti gba òmìnira, níbi tí arábìnrin kan ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òmìnira ẹ̀gbọ́n rẹ̀, pé àwọn mọ̀lẹ́bí ló ti kojú onírúurú ìwọ̀sí pé Bàbá Ìjẹ̀ṣà kò ní bọ́ lọ́wọ́ àwọn aráabí tí wọ́n wà lẹ́yìn rẹ̀ àti pé kò ní bọ́ nínú ọ̀rọ̀ ẹjọ́ náà. Bákan náà, lápá kan ni àwọn ènìyàn kan ti sọ di mímọ̀ pé irọ́ tó jìnnà sí òtítọ́ ni pé wọ́n ti yọ̀ǹda Bàbá Ìjẹ̀ṣà. Ìbẹ̀rùbojo ló ti ń wáyé ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìsẹ́yìn, ìpínlẹ̀ Ọ̀yọ́, látàrí bí ọkọ̀ akẹ́rù sìmẹ́ǹtì tí iléeṣẹ́ Dangote ṣe sọ ìjánu ọkọ̀ rẹ̀ nù, èyí tó fi mú orí wọ ilé kan ní agbègbè ìlú Ìṣẹ̀rẹ̀. Bákan náà, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, wọ́n ní ojúṣe wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ojú ẹsẹ̀ ni awakọ̀ ọkọ̀ náà ti júbà ehoro lẹ́yìn tó rí pé ìṣẹ̀lẹ̀ náà ò ti bọ́ ọmọ lọ́wọ́. Ìròyìn sọ di mímọ̀ pé kò sí ẹni tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ṣùgbọ́n àwọn ènìyàn di ẹrù ìṣẹ̀lẹ̀ náà lórí ojú ọ̀nà èyí tí kò já gerege dáadáa, nígbà tí wọ́n rọ ìjọba ìpínlẹ̀ náà láti wá ojútùú sí ìṣòro ojú ọ̀nà náà láti máa dẹ́kun ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ní gbogbo ìgbà. Bákan náà lọ ní lọ sọ di mímọ̀ sí iwájú wípé ipò tí ojú ọ̀nà yìí wà ló ti ń kọ àwọn lóminú ní agbègbè náà, èyí tí ó ṣe okùnfà bí àwọn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ṣe máa ń wáyé ní agbègbè náà. Ọkọ àti ìyàwó Moses Mba àti Florence Mba ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti bà látàrí bí wọ́n ṣe wọ ìyájà pẹ̀lú ará ilé wọn Ọ̀gbẹ́ni Mark Kalu ní ìta gbangba ọjà, ẹni tó gba ẹ̀mí lẹ́nu rẹ̀ látàrí ìfarapa tó ní níbi ìjà náà. Bákan náà ló ní ó ṣeéṣe kí àwọn ọkọ àtìyàwó yìí ní kí wọ́n mójú wọn bá ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà fún ẹ̀sùn ìpànìyàn tí wọ́n sì fi kọ́ wọn lọ́rùn. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Òdútọ́lá, ẹni tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé àwọn ọkọ àtìyàwó náà ló ti wà ní àkàtà ọlọ́pàá níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àti pé lọ́jọ́ Àbámẹ́ta ní aago 7 alẹ́ ni àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà tó wáyé lọ́jọ́ 8 oṣù kẹwàá ọdún 2023 nínú ọjà Òṣìẹ̀lẹ̀. Bákan náà ló ní ìjà náà ní àwọn bàbá ọlọ́jà àti àwọn adarí ẹ̀yà Ìgbò tí wọ́n wà nínú ọjà náà gbìyànjú láti wá ojútùú sí, ṣùgbọ́n pàbó ní ìgbìyànjú wọn já sí. Ọmọlọ́lá Òdútọ́lá ní àwọn afurasí náà ni wọn yóò mú ojú wọn bá ilé ẹjọ́ láìpẹ́ tí àwọn bá ti parí iṣẹ́ ìwádìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ènìyàn 40 ni wọ́n ti gbé ẹ̀mí mì lójú ẹsẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù ọkọ̀ epo, nígbà tí àwọn ènìyàn tó fi ara pa lọ ti gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní àárín gbùngbùn orílẹ̀-èdè Liberia, wọ́n ní àkọsílẹ̀ ikú níbi ìṣẹ̀lẹ̀ ọkọ̀ epo tó dúngbàmù ló ti gùnkè sí 74, gẹ́gẹ́ bí olóyè àgbà ètò ìlera ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Lọ́jọ́ Àìkú Sunday ní ààrẹ George Weah ti kéde ìgbésẹ̀ ọ̀sẹ̀ kan fún ìdárò àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Bákan náà ni olóyè àgbà ètò ìlera Francis Keita sọ di mímọ̀ pé àwọn kan ló ti jóná di eérú, àti pé ní báyìí àwọn ṣì ń tẹ̀síwájú nípa ti iṣẹ́ ìwádìí àwọn èèyàn tí wọ́n fara kó níbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹnìkan ó ṣojú mi kòró, Aaron Massaquoi, sọ di mímọ̀ pé àwọn ènìyàn kan ló gùnkè sórí ọkọ̀ epo náà pẹ̀lú àwọn ohun tó ní ṣe pẹ̀lú irin láti máa kó epo. Lásìkò yìí ní ọkọ̀ epo náà gbiná tó sì pa ọ̀pọ̀ ènìyàn. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ṣáájú ìdíje AFCON tí yóò máa gbìnàyà ní òpin ọ̀sẹ̀ yìí, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ló ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea pẹ̀lú àmì ayò 2-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ìgbáradì fún ìdíje AFCON tí yóò máa bẹ̀rẹ̀ ní òpin ọ̀sẹ̀ yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lórí pápá ìṣeré Venezia ní Abu Dhabi. Bákan náà ni wọ́n ti tilẹ̀kùn mọ́rí gba ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ní ìṣẹ́jú 14, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea ti kọ́kọ́ léwájú pẹ̀lú góòlù àkọ́kọ́. Ní ìtẹ̀síwájú náà ni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles rí àǹfààní abala goliwomi kí n gbà sí ọ, ṣùgbọ́n Moses Simon ló sọ àǹfààní náà nù nígbà tí ó gbá bọ́ọ̀lù sọ́wọ́ aṣọ́lé fún orílẹ̀-èdè Guinea. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sọ àwọn àǹfààní ńláńlá nù láti ọwọ́ agbábọ́ọ̀lù Umar Sadiq, Samuel Chukwueze àti àwọn agbábọ́ọ̀lù mìíràn. Ní ìṣẹ́jú 64 ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea fi ọba lé góòlù wọn àkọ́kọ́ láti jẹ́ 2-0 láti parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ní ọjọ́ kẹsàn-án oṣù tí a wà yìí, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yóò máa jẹ oúnjẹ pọ̀, ìyẹn àpèjẹ tí wọn yóò máa jẹ pọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, kí wọ́n tó máa tẹ ọkọ̀ létí lọ́jọ́ kejì lọ sí orílẹ̀-èdè Ivory Coast láti lọ gbìnàyà ìdíje AFCON tí yóò máa wáyé lórílẹ̀-èdè náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Tinubu ti pàṣẹ ìgbésẹ̀ lọ́rọ́kúnlé fún alákòóso Betta Edu. Ọmọdékùnrin tó dé láti òkè òkun ni àwọn ọlọ́pàá ti nà dé ilé ìwòsàn. Gbajúmọ̀ òṣèré tíátà Bàbá Ìjẹ̀ṣà ni àwọn ènìyàn ti ṣiyèméjì lórí òmìnira rẹ̀. Ọkọ àti ìyàwó kan ló ti di èrò àgọ́ ọlọ́pàá látàrí bí wọ́n ṣe gba ẹ̀mí lẹ́nu ẹnìkan. Ìbẹ̀rùbojo ló ti wáyé ní agbègbè Ìsẹ́yìn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ènìyàn 40 ló ti gbé ẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù ọkọ̀ epo lórílẹ̀‐èdè Liberia. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ló ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Guinea ṣáájú ìdíje AFCON. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire ire kàbìtì.